ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba al-Khaliqi, èyí tó ṣe wá ní màlẹ́ tó ní màlẹ́ òbí wa. Ó yá wọn ọmọ ẹlòmíì tí wọ́n jẹ́ kèfèrí. Àṣeyítání ló pè wọ́n ni wọ́n sì jẹ́ pé. Ṣáwọn yẹn ni wọ́n ṣọba Sayyidil Wara. Ó dá wọn ọmọ ẹlòmíì tó fún wọn lójú. Ó fún wọn lójú yìí ṣùgbọ́n wọn ò fi ríran. Ó dá wọn ọmọ ẹlòmíì, ó fún wọn létí. Ó fún wọn létí ṣùgbọ́n wọn ò fi gbọ́rọ̀. Ó dá wọn ọmọ ẹlòmíì, ó fún wọn lẹ́nu. Ó fún wọn lẹ́nu yìí ṣùgbọ́n wọn ò lè sọ̀rọ̀. Ó dá wọn mọ́ ẹlòmíì, ó fún wọn lápá. Ó fún wọn lápá ìtàn ṣùgbọ́n wọn ò lè rí lò. Ó dá wọn mọ́ ẹlòmíì, ó fún wọn lẹ́sẹ̀. Ó fún wọn lẹ́sẹ̀ yìí ṣùgbọ́n wọn ò lè fi rìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá wa dára. Ó wá yẹ ká tijú, ká bẹ̀rù, ká ṣe dáadáa. Bó fẹ́ bí ó sì tijú níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìtìjú ló pàdé fẹ́ni àtà lọ́rẹ̀. Àní ìtìjú ló pàdé fẹ́ni àtà lọ́rẹ̀. Ìtìjú ló pàdé fẹ́ni àtà lọ́rẹ̀. Alhamdulillahi rabbil alamin. نحمده على ما أنعم به علينا من نعمة الإسلام والإيمان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عليه وسلم عبده ورسوله.
صلى الله
اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحابته أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A kí Ọlọ́run púpọ̀ o.
الحمد لله.
Òun náà ló lọ́pẹ́, òun lọ́pẹ́ yẹ.
الحمد لله.
Kò sí ọpẹ́ èyí tí a dù fẹ́nìkan bí kì í bá ṣòun. Ọba tí ó láyé tó sì ní tí ń bẹ láyé, ọba tó ṣẹ́wà kù dàsìkò yìí, òun náà la fún lọ́pẹ́. A jẹ́rìí pọ́kan ṣoṣo lọ́ba wa Allah, a sì jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú rẹ̀ ní, òjíṣẹ́ rẹ̀ ní. Kọ́ba mi Allah bá wa ṣàlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àlùbáríkà tó pọ̀ fẹ́nàbí wa Muhammad àtòun àtàwọn aráalé àtàwọn sàhábà.
آمين.
Akíra wa tẹ́ ń wò wá láti lé, àlàáfíà ọba mi Allah, oore àjẹmọ́ta ń tọba mi Allah kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa o.
آمين.
Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àwọn ẹni tí wọ́n ṣe onísábàbí tẹ́ fi lè wò wá, tẹ́ fi lè máa gbọ́rọ̀ tọ́lọ́hun, àwọn ọmọ bàbá wa Alhaji Sheikh Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kọ́run ó dáa fún wọn.
Àmín.
Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Abdulrazak, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Haji Musa, Haji Yakub, gbogbo wọn lápapọ̀, lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run ọba o, má jẹ́ wọn ṣorí ibú tọmọtọmọ.
Àmín. آمين.
Iṣẹ́ ń ṣe wọn, kọ́lọ́run kó fàlùbáríkà sí i.
اللهم آمين.
Gbogbo àwa tí wàá wá ń ṣiṣẹ́ ń bí, kọ́lọ́run kó kún ẹnì kọ̀ọ̀kan wa náà.
آمين.
Olóòtú wa Dr. Abdulrahim Shitu Sani, kọ́lọ́run ọba aláàánú kó bá wa dúró tì wọ́n, kó bá wa pẹ̀lú wọn.
آمين.
Naam, lónìí a bá wa sọ̀rọ̀ lórí tí ń jẹ́ ọpẹ́. Ọpẹ́, kí ni ń jẹ́ ọpẹ́ nínú Islam? Nítorí a máa dúpẹ́ fún yàn, ọ̀nà tá a sì ń gbà dúpẹ́ fún yàn ọ̀pọ̀. Báwo lọpẹ́ ṣe jẹ́ nínú Islam? Báwo la máa dúpẹ́ gbà tọ́pẹ́ fi ń jẹ́ ọpẹ́, tọ́lọ́run fi ń gba ọpẹ́ lọ́dọ̀ ẹni? Àwọn èèyàn máa ń dúpẹ́ o, ṣùgbọ́n èmi àtẹ̀yin ká fúnra wa lásìkò díẹ̀ tá a fi gbọ́ ohun tí ń jẹ́ ọpẹ́. La rayba fi 'izami fadli shukr.
لا ريب في عظم فضل الشكر ورفعة شأنه.
Gbogbo wa la mọ̀ wípé n tí ń jẹ́ ọpẹ́ nǹkan ńlá ni. Ipò tí ọpẹ́ wà ọ̀gá ó pọ̀. Ọpẹ́ ká mọ̀ọ́re, ipò tó wà ọ̀gá ó pọ̀.
شكر الله على نعمه المتوالية وعطاياه المتتالية وأياديه السابغة.
Ká dúpẹ́ fún ọba mi Allah lórí àwọn oore rẹ̀ tí ń tẹ̀lé ara wọn, ń tẹ̀lé ara wọn, tí kò dúró. Kò jẹ́ pé mo ti ṣe fún ọ lónìí, n tún fẹ́ ṣe fún ọ lọ́la, mo ti ṣe fún ẹ lágo 5, n fẹ́ ṣe fún ẹ lágo 6. Rárá, ìṣẹ́jú kọ̀ọ̀kan lọ́lọ́run ń ṣe àìmọye oore fún wa. Ẹ̀bùn Ọlọ́run ọ̀pọ̀, ọwọ́ oore Ọlọ́run tí ń nà sí wa kò lópin, kò lóǹkà.
وقد أمر الله به في كتابه ونهى عن ضده.
Ọba àlékè ọlá ó pa wá láṣẹ nú Al-Qur'ani wípé ká máa dúpẹ́ fóun. Ó sì wá kọ̀ fún wa pé bẹ́ẹ̀ ó bá ṣoríire tí ó rí sinmi, kò gbọ́dọ̀ yá láìmoore. A gbọ́dọ̀ yá láìmoore.
وأثنى على أهله.
Ọlọ́run yin àwọn tí ń dúpẹ́, Ọlọ́run yin wọ́n púpọ̀ péyàn gidi ni wọ́n.
ووصف به خواص خلقه.
Ọlọ́run fi ròyìn àwọn ẹ̀ṣà, àwọn ẹni ẹ̀ṣà nínú àwọn ẹ̀dá Ọlọ́run lọ́lọ́run fi ọ̀rọ̀ ọpẹ́ yìí fi ròyìn wọn pé ní ẹ̀ṣà ni wọ́n, àwọn tí ń dúpẹ́.
وجعله غاية خلقه وأمره.
Ọlọ́run fi ọpẹ́ dúdú pé ń tó fà á tóun fi dá wa, àṣẹ tóun Ọlọ́run ọba tóun pa wá, òun ni wípé ká máa dúpẹ́ fóun.
ووعد أهله بأحسن جزائه.
Ọlọ́run ó wá pàṣẹ fún àwọn ẹni tí ń dúpẹ́ wípé ẹ̀san ń bẹ o fẹ́ni tí ń dúpẹ́ tí ó gbà lọ́dọ̀ òun Ọlọ́run.
وجعله سببا للمزيد من فضله وعطائه وخارسا وخافظا لنعمته.
Ọlọ́run ṣe ọpẹ́ yìí dúdú, Ọlọ́run ṣe ní gàdíẹ̀ tí ó máa ṣọ́ oore tóun bá ṣe fún wa. Bọ́lọ́run bá ṣe oore fún wa tán, tá a bá dúpẹ́, ọpẹ́ yẹn òun ni ó jẹ́ gàdíẹ̀ tí ó máa ṣọ́ oore tọ́lọ́run ṣe fún wa wípé kó má bàjẹ́. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ó tún ṣe ọpẹ́ dúdú, ó tún ṣe ní ntí ó máa fa oore Ọlọ́run wọlé fún wa.
وأخبر أن أهله هم المنتفعون بآياته.
Ọlọ́run fún wa nírò, ó sọ fún wa nínú Alukurani wípé gbogbo àwọn ẹni tí ń dúpẹ́, àwọn ni àmì Ọlọ́run ó wúlò fún, àwọn ni wọ́n ó rí àmì Ọlọ́run, àwọn yẹn ni wọ́n ríran.
ونوع سبحانه الدلالة إليه والحث عليه.
Ọlọ́run ìtọ́ka pípọ̀ lọ́lọ́run fún wa lórí ọ̀rọ̀ ọpẹ́. Ó ṣe wá lójú kòkòrò púpọ̀ lórí pé ká máa dúpẹ́ fóun Ọlọ́run lórí oore tòun.
تعريف الشكر وبيان أركانه.
Kí là ń pè lọ́pẹ́? Ọ̀nà mélòó lọ́pẹ́ pín sí? Ibẹ̀ la fẹ́ lọ àtẹ̀mí àtẹ̀yìn nísìn.
الشكر مصدر شكر يشكر.
Lárúbáwá là ń sọ àṣukùrù, ọpẹ́, masdari ni fún fíìlù ṣakara yashkuru, àṣukùrù masdari, ibi tí ọpẹ́ ti bẹ̀rẹ̀ ń tí ń jọpẹ́ gangan.
وهو عرفان الإحسان ونشره.
Òun ni ká mọ̀ọ́re fún yàn, ká mọ̀ọ́re fọlóore, ká sì fi hàn wípé a mọ̀ọ́re tó ṣe fún wa, a máa lóore tó ṣe, a máa lóore. Ìyẹn là ń pè lọ́pẹ́.
وقيل الاعتراف بنعمة المنعم.
Àwọn àáfàá sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Àáfàá mi òun sọ wípé n tí ń jẹ́ ọpẹ́ òun ni kí a mọ̀ọ́re tí wọ́n ṣe fún ọ, èèyàn ṣoore fún ọ, fi hàn wípé a ó ṣoore fún mi pẹ̀lú ìtẹríba. Bí èèyàn bá ń gba oore lọ́dọ̀ olóore, o gbọ́dọ̀ gbà á pẹ̀lú agídí, o gbọ́dọ̀ gbà á pẹ̀lú bọ̀wọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ lèèyàn máa ń ṣe. Èèyàn là ń pè ní ọpẹ́.
الاعتراف بنعمة المنعم على وجه الخضوع. وقيل الشكر هو المجازات على الإحسان بالثناء على المحسن.
Ẹlòmíì tún sọ pé rárá, n tá ń pè lọ́pẹ́ òun ni kéèyàn ṣe ni lóore ká wá san fún. Bàbá ṣe ni lóore, gẹ́gẹ́ bá a ṣe máa wí pé gbèsè lóore, bẹ́ẹ̀ nìkan bá ṣe ọ́ lóore, ó jẹ́ gbèsè sí ní o. Orí òun ni kó san lẹ́san, ọba san lẹ́san tán kó o tún yìn ín lórí oore tó ṣe fún ọ yín. Èèyàn bá ṣe oore fún yàn, èèyàn bẹnu ẹ̀tẹ́ lu oore pé kí là á ṣe, èèlò ló wà fún mi, aláìmoore nìyẹn o. Ọ̀dà bó jẹ́ pọ́n mẹ́rin ó ṣe é lóore. Gbogbo ohun téèyàn bá ti ṣe fún ọ, bó bá ti jó oore mọ́ fún, má jabara moore jẹ.
وهو أيضا اعتراف القلب بمنة الله تعالى.
Níta tó ń pè ní oore òun ni kéèyàn mọ̀ láti inú ẹ̀mí ẹ̀ wípé á Ọlọ́run ṣe mí lóore. Kéèyàn mọ̀ láti inú ẹ̀mí ẹ̀ pé á Ọlọ́run bí mo ṣe wà yìí, ọmọ ìṣoore fún mi o, ó ṣe dáadáa fún mi.
وتلقيها افتقارا إليها.
Kéèyàn gba oore Ọlọ́run ní gbígbà wípé mo ní bùkátà ẹ̀, mo ní ìdí ẹ̀ lásìkò tí mo wà, kó gbà á ní gbígbà bẹ́ẹ̀, má fojú kékeré fi wo oore bó ṣe lè wù kó kéré tó.
وصرفها في طاعة الله تعالى.
Èyí tó wá wà nínú tọlọ́hun ni wípé bó o bá mọ oore fọlọ́hun tó sì dúpẹ́ oore tó sì ó wà ná oore yìí, ó lo oore yìí síbi tí yóò ti rí ìyọ́nú Ọlọ́run, ó wà nù ìdúpẹ́ fún Ọlọ́run.
وصونها عن صرفها في المعصية.
Kó wá ṣọ́ oore tọ́lọ́hun ṣe fún ọ, ìṣòwò ni, ìṣọmọ ni, ìṣàláfíà ni, ìṣàgbára ni, ìjẹ gbajúmọ̀ lọ́lọ́run jogún fún wọ. Ọlọ́run fún ẹ lóyè kan, ó fún ẹ nípò kan, Ṣọ́ kó má fi ṣe lọ́hùn, ò gbọ́dọ̀ fi ṣe Ọlọ́hun. Gbogbo ẹni tó bá wá ṣe bẹ́ẹ̀ tí kò bá ṣọ́ oore Ọlọ́hun tọ́lọ́hun ṣe fún láti fi ṣe Ọlọ́hun, abáramóore jẹ ní káfìrí ni. Ọlọ́hun pè wọ́n káfìrí. Ẹ̀rí.
والشكر من الله المجازات والثناء الجميل، والشكور كثير الشكر.
Bá a bá ní àṣukùrù, nítorí bá a ń ṣoore, Ọlọ́run gan a máa dúpẹ́ fẹ́ni tí ń ṣoore. Ọba tó mọ oore lọ́lọ́run. Oore látọ̀dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó san wá lẹ́san, kó san ẹni tó ṣoore lẹ́san, kó sì fún un ní ìyìn tó dáa. Gbólóhùn ṣàkúrù ṣàkúrù tá a máa ń pe Ọlọ́run, òun ni wípé olówó, ẹni tó mọ oore púpọ̀, ẹni tí máa ń dúpẹ́ púpọ̀.
وأما الشكور في صفات الله عز وجل.
Gbólóhùn ṣàkúrù nínú ìròyìn Ọlọ́run, òun ni ṣàkúrù wà, ọba àlekè ọlá.
فمعناه أنه يزكو عنده القليل من الأعمال العباد فيضاعف لهم الجزاء.
Ìtumọ̀ ẹ̀ ni wípé tí ẹ̀dá bá ṣiṣẹ́, Ọlọ́run á gbé e pamọ́ sọ́dọ̀ rẹ̀. Iṣẹ́ kékeré yóò wá dàgbà, yóò wá di iṣẹ́ ńlá, yóò di iṣẹ́ kékeré yóò wá di tó lẹ́san ńlá. Ọlọ́run ó wá ṣe àdìpèlé àdìpèlé ẹ̀san fún iṣẹ́ kékeré tẹ̀dá ṣe nígbà tí ẹ̀dá bá ń dúpẹ́. Ọlọ́run ó wá ṣúkìrì yìí li ibadihi.
وشكره لعباده.
Ọlọ́run yóò dúpẹ́ fún ẹ̀dá. Ẹ̀rí pọ́lọ́run ọba dáadáa ni. Ọlọ́run tó ń dúpẹ́ fún wa fún oore tá à ń ṣe tó ṣe pé òun ní tí ń san wá lẹ́san lórí ẹ̀. Ẹ́ á wọnú ẹ̀ lọ nísìn láìpẹ́ yìí.
وشكره لعباده مغفرته لهم.
Bàbá lọ́lọ́run dúpẹ́ fáwọn ẹ̀dá, Ọlọ́run dúpẹ́ fẹ́ni tí ń ṣoore, òun ní pọ́lọ́run máa ń yáàfì ẹni tí ń ṣoore, ìmọ̀ ń forí ẹ̀ṣẹ̀, ìmọ̀ fi ń jìn. Òun là ń pè ní ìmoore Ọlọ́run fẹ́ dà.
والشكور من عباده فهو الذي يجتهد في شكر ربه بطاعته.
Bàbá wa pé ẹ̀dá ní ṣàkúr, èèyàn a pè ní ṣàkúr, òun ni èèyàn tí máa ń gbìyànjú, tí ń sapá lórí ìsìn lọ́hùn, ẹ̀rí, tí ń dúpẹ́ fún Ọlọ́run, tí ń tẹ̀lé Ọlọ́run, gbogbo ohun tí Ọlọ́run fi ha níṣẹ́ ń ṣe nínú ìjọsìn fọlọ́run.
وأدائه ما وظف عليه من عبادته.
Gbogbo ohun tí Ọlọ́run rán wípé máa ṣe, ó sì ń ṣe fọlọ́run. Eléyẹn la mà ní ṣàkúr nínú àwọn ẹ̀dá Ọlọ́run.
أركان الشكر.
Orígun ọpẹ́ ni, nítorí o gbọ́dọ̀ mọ̀ orígun mélòó ni ọpẹ́ ní, kó lè máa ṣe lọ́kọ̀ọ̀kan, kí wọ́n gan lè máa bẹ nínú àwọn ẹni tí ń dúpẹ́ fọlọ́run. Nítorí àwọn ẹni tí ń dúpẹ́ fọlọ́run, ó rí ipò wọn nísìn.
قال ابن القيم: شكر العبد يدور على ثلاثة أركان.
Bàbá wa Ibnul Qayyim ó ní ìdúpẹ́ ẹ̀dá fọlọ́run ó dúró lórí orígun mẹ́ta.
لا يكون شكورا إلا بمجموعها.
A lè pe ẹ̀dá ní shakur àyàfi kó kó orígun mẹ́tẹ̀ẹ̀ta yìí kó kó jọ.
أحدها
Ọ̀kan àkọ́kọ́ nù rẹ̀ ni wípé
اعترافه بنعمة الله عليه.
O gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ṣe ẹ́ lóore. O gbọ́dọ̀ wá bẹnu ẹ̀tẹ́ lu Ọlọ́run láti jọ́ yìí, ìyà náà ni mò ń jẹ. A sì pọ̀ Ọlọ́run títí o, a sì lo nákàlí tí àfa fún wa títí o, a lò ó aláì mò ń lo yàsín. Ẹlòmíì ó mọ̀ ní yàsín tóun mọ̀ ń lò lójúmọ́ ó tó 100 kan, ó tó 1,000 kan, máa lo mílíọ̀n kan yàsín mílíọ̀n kan. Ẹnu tó fi ń lo yàsín ta ló fún ẹ? Ẹ wọ́n lọ́run ló fún ẹ. Nígbà tó ń lo yàsín ṣé bò mí, ta ló fún ẹ mú? Ẹ bọ́ lọ́hùn ni. Nígbà tó ń lo yàsín lọ́wọ́ ṣé bó létí tó fi ń gbọ́ràn, ta ló ṣe? Ẹ bọ́ lọ́hùn ni. Ọlápá ọlẹ́sẹ̀ àtẹ̀lẹ́ká, oore Ọlọ́run tí ń ṣe fún ẹ lásìkò yẹn. Ṣé yàsín tó ṣe ṣó ti tó ọ̀kan nú àwọn oore tọ́lọ́run ṣe fún ọ? Kò tí ì tó.
والثاني الثناء عليه بها.
Èkejì, nígbà tó bá mọ̀ pé Ọlọ́run ṣe mí lóore, bó ṣe lè wù kó wà, inú ṣe sí yìí wù kó wà, Àwọn àgbà ni wọ́n ní kò sẹ́ni Ọlọ́run ò ṣe fún, àfẹni tí ó pé tòun ò tó. Ọlọ́run ṣe é fún ẹ, farabalẹ̀. Ọlọ́run ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Àìmọye lọ́lọ́run ṣe fún ẹ, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀kejì nínú àwọn orígun ọpẹ́,
الثناء عليها.
òun ni kò yin Ọlọ́run lórí tó ṣe fún ẹ pé ah, Ọlọ́run, mo mà dúpẹ́ o, o ṣeun o. Àmọ́ kó o wá dákẹ́, kó mọ̀ mọ̀ dúpẹ́. Ah, ló ṣe ni kò sí ọjọ́ tẹ̀dá ò ní dúpẹ́.
Alhamdulillah.
Ẹ̀rí, ẹ wo Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallam.
Bàbá jí láàárọ̀, kí lànàbì ní ẹ ká máa wí? Alhamdulillahi allazi ahyana ba'dama amatana
wa ilayhi nushur.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó jí wa sáyé. Ta ló lè ṣe? Bàbá ẹ̀ ò lè jí ẹ sáyé, ìyá ẹ̀ ò lè jí ẹ sáyé, oògùn tó ní ò lè jí ẹ sáyé. Pọ́ gba àjẹ́ 41 gbogbo ẹ̀ tán, wàláhì kò lè jí ẹ sáyé. Àìmọye àjẹ́ tí kò tẹ̀ lọ́dún mélòó kan tí ń kú. Ẹ rí, yìn Ọlọ́run, ọmọ ìyá mi, máa dúpẹ́ fọlọ́run lójoojúmọ́, kó o sì máa wá yìn Ọlọ́run. Èkejì ni ẹ.
والثالث الاستعانة بها على مرضاته.
Ẹ̀kẹta, Gbogbo oore tọ́lọ́run ṣe fún ẹ, ojú, etí, apá, ẹnu, ẹsẹ̀, fi wá ìyọ́nú Ọlọ́run. Gbìyànjú fi wá ìyọ́nú Ọlọ́run. Má fẹnu ẹ fi wá ìbínú Ọlọ́run, má fojú ẹ fi wá ìbínú Ọlọ́run, etí ẹ má fi wá ìbínú Ọlọ́run. Wọ́n bá sọ fún ẹ wípé iṣẹ́ báyìí là ń fetí ṣe, là á fi rí ìyọ́nú Ọlọ́run, òun ni kó máa ṣe. Naam.
ويمكن بيانها كالتالي.
A tún lè ṣàlàyé orígun mẹ́tẹ̀ẹ̀ta báyìí pé.
الأول الاعتراف بنعمة الله مع خضوع الشاكر للمشكور وحبه له.
Àkọ́kọ́ ni pé èyí tá a sọ wípé ká mọ oore fọlọ́hun, òun ni ká mọ oore tọ́lọ́hun ṣe fún wa pẹ̀lú ìtẹríba fọlọ́hun.
وحبه له.
Ká fẹ́ràn Ọlọ́hun. Bá a bá tẹríba fọlọ́hun, ká tún fẹ́ràn Ọlọ́hun lórí ẹ̀. Ẹlòmíì yóò wo àwọn ẹlẹgbẹ́ ẹ̀ bí wọ́n ṣe ń kọ́lé, bí wọ́n ṣe ń ra mọ́tò, bí wọ́n ṣe ń lo aṣọ, bí wọ́n ṣe ń ṣe fẹ̀kẹ́, inú ẹ̀ ó mọ̀ wá bàjẹ́ pé ha, kí ló dé Ọlọ́run ò sì ṣe yìí fẹ́mi náà? Ọmọ ìyá mi, èyí tọ́lọ́run ṣe fún ẹ tí ìwọ ò tí ì rí, ó ju tẹni tó ń wò yẹn lọ, ó ju tẹni tó ń wò yẹn lọ. Ọmọ ìyá mi, mọ oore fọlọ́run. Bó bá mọ oore fọlọ́run tán, kó wá tẹríba fọlọ́run lórí oore tó ṣe fún ọ, kó wá fẹ́ràn Ọlọ́run, fẹ́ràn Ọlọ́run, jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó máa bẹ lẹ́mìí ẹ̀.
أي تقر وتعترف وتوقن بقلبك وتجزم أن الذي أسداك تلك النعمة هو الله.
O gbọ́dọ̀ dá a mọ̀, o gbọ́dọ̀ jókòó lọ́kàn rẹ wípé ẹni tó ṣe gbogbo àwọn oore yìí fún ọ, òun ni Ọlọ́run. Kì í ṣe ẹ̀sìn rẹ tó ń ṣe, kì í ṣe ìbádà ẹ tó ń ṣe pé ah, nákàlí tá a lò òun ló fà á la fi débẹ̀. Irọ́ lọ pa. Ah, a lo nákàlí kan ni, èèyàn máa ń ṣàdúrà, èèyàn máa ń lo nákàlí, èèyàn máa ń pọ̀ lọ́hùn. Àmọ́ nákàlí ò ní kó dé ibi tí o fẹ́ dé. Ọlọ́run ọba ni ó tiẹ̀ ló fi dé ibi tó o fẹ́ dé. Naam.
مع المحبة والخضوع له، وما العبد إلا وسيلة فقط للحصول عليها.
Bẹ́nìkan bá tiẹ̀ lẹ́yìn tó fi débì kan, ìyẹn wàsílà ni, àtẹ̀gùn ni Ọlọ́run gbé e ló fi ṣe kòńgẹ́ ẹ. Ọlọ́run rán an sí ọ ni. Àmọ́ Ọlọ́run ọba rán ọ nìkan sí ọ pé kó ṣe ẹ́ lóore, ọ sá gbogbo nákàlí ayé ìwà láì kò ní mu. Ó sá nákàlí ayé yìí kò ní mu. Náà Ọlọ́run ọba aláàánú, kọ́lọ́run kó ṣe wá ní ẹni tó mọ̀ọ́re.
قال تعالى Àmín. آمين آمين.
Kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tó mọ̀ wípé Ọlọ́run ní í ṣe òun lóore, Tí ó mọ̀ọ́re fọlọ́hun torí kó lè rí mi. Àìmọ̀ọ́re fọlọ́hun ń dínà oore pípọ̀ fún wa. Àìmọ̀ pọ́lọ́hun ṣe wá lóore, òun ní dínà oore púpọ̀ fún wa. Ọlọ́run ò jẹ́ ká dá a mọ̀ pé oore tó ń ṣe fún wa ọ̀pọ̀. Ní abala kejì, ẹ máa wá gbọ́ àwọn àlàyé tó kù. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala man la nabiyya ba'dahu sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
sallallahu
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi.
Àlàáfíà Ọlọ́run, àánú ọba mi Allah kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa gbé. Ètò wa tí à ń bá bọ̀ nípa ìmoore fọlọ́hun, ìdúpẹ́ fọlọ́hun, ọba àlékè ọlá ó ṣàlàyé fún wa púpọ̀ nínú ọ̀rọ̀ tí Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani. Òun ni wípé.
A'udhu billahi minash shaitanir rajim. Wa ma bikum min ni'matin famin Allah.
Wọ́n lóhun tọ́lọ́hun sọ fún Ànábì wa Muhammad nínú Al-Qur'ani wípé wa ma bikum min ni'matin famin Allah.
sallallahu
Gbogbo oore dáadáa tí bá ń bẹ pẹ̀lú yín, tí wọ́n náà rí tínú rẹ̀ dùn sí, ọ̀dọ̀ Ọlọ́run ló ti kó.
Wa ma bikum min ni'matin famin Allah.
Gbogbo oore ìdùnnú tó wá bá ọ, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o. Kì í ṣe mímọ̀ ṣe rẹ o, kì í sì ṣe pé nìkan ló ṣe wàhálà títí ló fi rí i o. Ó dúpẹ́ fẹ́ni tó ṣe sábàbí, àmọ́ òun kọ́ ló ṣe é. Ọlọ́run rán sí ọ ni wípé kó ṣe é fún ọ. Ẹlòmíì yóò ṣètorí ẹni tó ṣoore fún, yóò wá ṣẹ lọ́hùn látara ẹ̀ wípé òun ló ṣe oore fóun, nítorí pé ó ṣoore fóun, ó yẹ kó wọn máa fún un, ó yẹ kóun lọ ra jíìn méjì kan fún un, nítorí jíìn ní máa mu, òun ló jẹ́ kóun ó rí i. Bóun ò bá ṣe pẹ̀lú ẹ̀ nísìn, yóò wá gbọ́kàn sórí ẹ̀ wípé tóun ò bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ nísìn, oore tòun ó bàjẹ́. Wọ́n wá àwa ń gbàgbé pé Ọlọ́run ní oore tó gba eré tiẹ̀ tó fi wá bá ọ, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú Suratu Nahl. Ẹ̀rí.
Fala tansibu an-ni'ma lil-abd wa tansa ar-rabb.
Má ṣàfitì oore sọ́dọ̀ ẹnìkan pé lágbájá ló ṣe mí lóore, kó wá gbàgbé Ọlọ́run. Wọn ò ní kó má dúpẹ́ fẹ́ni tó ṣe ọ́ lóore o, ó dúpẹ́ fún. Àmọ́ má wàá ṣàfitì oore sí pé òun gángan ló ṣe, rárá, òun ló ṣe, ṣùgbọ́n Ọlọ́run gbé egbò orí ẹ̀ ni ló fi ṣe é.
لأن هذا فعل الجهال الذين في عقيدتهم زيف وضلال.
Àwọn tí wọn ò mọ̀ kan ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ o. Àwọn tọ́rọ̀ òye ni wọ́n máa ń dì mọ́ ẹni tó gbóore wá fún wọn. Wọ́n máa ń wá gbàgbé ẹni tó rán wọn ń ṣẹ́, ẹni tó rán ẹni tọ̀hún ń ṣẹ́ pé lọ́ọ́ jíṣẹ́ fún lágbájá. Wọ́n máa ń wá gbàgbé òun náà ní Ọlọ́run. Lọ́lọ́run fi sọ fún wa wípé wa ma bikum min ni'matin faminallah. Gbogbo oore tí bá ń bẹ pẹ̀lú yín o, ẹ mọ̀ pọ́dọ̀ Ọlọ́run ló ti wá.
فهم ينسبون النعم لغير بارئها.
Wọ́n máa ń ṣàfitì oore sẹ́ni tí kìí ṣe pé òun ló dá oore náà, òun kọ́ ló dá, òun kọ́ ló ṣe.
وفي حديث ابن عباس رضي الله عنه قال: مطر الناس على عهد النبي صلى الله عليه وسلم، فقال النبي صلى الله عليه وسلم: أصبح من الناس شاكر ومنهم كافر. قالوا: هذه رحمة الله فقال بعضهم لقد صدق نوع كذا وكذا.
Inú hadith Anas, Zaid bin Khalid ẹ̀rí al-Juhani, ó ní Ànábì wa Muhammad ní ìjọ kan lásìkò Ànábì, Ànábì sọ wípé asbaha min ibadi min ibadi mu'minin.
sallallahu alayhi wa sallam mu'minin
Ọlọ́run ló ní ilẹ̀ tó má lónìí o, àwọn kan jí tí wọ́n jí ní mu'mini, wọ́n jí pẹ̀lú ìgbàgbọ́, mu'mini ni wọ́n.
Wa kafirun.
Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ tó má lónìí o, àwọn kan jí lánàá rí tẹ́lẹ̀, wọ́n ti jẹ́ mùmíní, ṣùgbọ́n wọ́n di kèfèrí lónìí nítorí ìwà kan tí wọ́n hù. Ìwà kan tí wọ́n hù òun ni wípé.
Fa amma man qala mutirna bifadlillahi wa rahmatihi.
Ẹni tí ó bá sọ wípé ah, òjò tó rọ̀ yìí, Ọlọ́run ló rọ̀ òjò fún wa o, ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run fi ránṣẹ́ sí wa o, ọlá Ọlọ́run lọ́lọ́run fi ránṣẹ́ sí wa.
Fadhalika mu'minun bi.
Ẹ̀yẹn mùmíní ni. Ẹni tó bá wí gbólóhùn bẹ́ẹ̀, gbólóhùn bẹ́ẹ̀ la máa ń wí la fi máa ń jẹ́ mùmíní, Ọlọ́run fi máa ń kà wá kún mùmíní.
Wa kafirun bil kawkab.
Òjò ló fa ọ̀rọ̀ ni èèyàn ń jẹ́ mùmíní ní jẹ́ kèfèrí o. Òjò yóò tún fa ẹlòmíì yóò di kèfèrí, yóò ní àwọn wọ́n fa òjò fún mi ni, wọ́n fa fún mi ni, mọ́mọ́ wọ́n fẹ́ jẹ́ kí n rí, wọ́n fẹ́ jẹ́ kí n rí kí ní ìṣe ni wọ́n fi fa lágbájá báyìí ló fa òjò fún mi. Gbogbo ẹni tó bá wí bẹ́ẹ̀ ó di kèfèrí, kò jẹ́ mùmíní má, ó kò nù Islam. Ẹ̀hẹ́n, àwọn tí ń ṣọ̀nà ni, àwọn ẹni tí ń ṣe kinní ni, láwọn àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a máa ń sọ bẹ́ẹ̀ pé a tún wá sọ àwọn kan lórúkọ, àwọn afòjò, àwọn afa òjò. Àwa bí wọ́n pé àsìkò tí àwọn ẹrúgbìn kú, tí gbogbo àwọn nǹkan ọ̀gbìn ń jóná, ẹ bó wá fa òjò, àrà afa òjò kan lásìkò náà, ẹnìkan yìí fa òjò, kódà oko tiẹ̀ náà, oko tiẹ̀ pàápàá yóò máa jóná báyìí. Ṣé bẹ́ẹ̀ mọ òjò fà lẹ́wí ọ̀yà, ẹ fa òjò kójò rọ̀ kẹrùgbìn ó kù, kí ló dé tí wọ́n ìrójò fà lásìkò náà? Òpùrọ́ ní gbogbo wa, ẹ rí.
Wa amma man qala binaw'i kaza wa kaza.
Ẹni tó bá sọ wípé ìràwọ̀ báyìí, kíní báyìí ló fà á ní òjò fi rọ̀, eléyẹn Kèfèrí ni o.
fadhalika kafirun.
Èèyàn wí bẹ́ẹ̀, èèyàn sọ bẹ́ẹ̀ nípa òjò. Ọ̀pọ̀lọpọ̀ wa la sì máa ń sọ gbólóhùn bẹ́ẹ̀, kan báyìí ló fà á ní nǹkan báyìí fi rí báyìí. Rárá, Ọlọ́run òun ló ṣe. Òjò ní Ànábì wa Muhammad alayhi wa sallam ó fi ṣe àpèjúwe fún wa.
sallallahu
Ọ̀pọ̀lọpọ̀ wa la sì máa ń wí gbólóhùn bẹ́ẹ̀. Má tún wí mọ́, bó o bá ti wí, ṣàṣàdó la ilaha illallah, kó padà wọnú Islam, nítorí Ànábì ni ó ti di kèfèrí láti gbà náà. Ẹ wá wò, ẹni tó wá ti wí irúfẹ́ tó ti di kèfèrí láti gbà náà, ìrun ẹ̀ ńkọ́, àwẹ̀ ẹ̀ ńkọ́, sàká ẹ̀ ńkọ́? Nítorí kì í ṣe mùsùlùmí, báwo ló fẹ́ tún ṣe gbà? Ló ṣe lànàbì wa Muhammad pé kalimatu la ilaha illallah, ká máa wí pípọ̀, ká máa fi jẹ́, ká máa fi ṣe tajididi ìmánì wa, ká máa fi ṣe ìmánì wa lọ́tún ọ̀tún.
sallallahu alayhi wa sallam
Nítorí àmọ́ gbólóhùn tá a wí nísìnyí tí Islam wa ti bàjẹ́, kò ní jọ nǹkan mi nǹkan kan lọ́dọ̀ ẹlòmíì. Ẹ rí, Ọlọ́run ní wa amma bi ni'mati rabbika
fahaddith.
Oore tọ́lọ́run bá ṣe fún ọ, fi hàn, sọ. Ẹ rí eléyìí.
Wa hadha yashmulu ni'am diniya wa dunyawiyya.
Eléyìí báyìí nísìn, àti oore ayé àti oore ọ̀run tọ́lọ́run bá ṣe fún yàn, kéèyàn fi hàn. Kí ni máa ń jẹ́ fahadith?
Ay asin ala Allahi biha.
La ilaha illallah, yìn Ọlọ́run. Bó bàbá tẹ̀ yìn Ọlọ́run, Ọlọ́run gan yìn rẹ̀. Ẹ̀yìn Ọlọ́run, àwọn tọ́lọ́run dá sáyé ọ̀pọ̀. Ọlọ́jà kò ta ni o, kò ta èyí títí ń tà ní tẹ́lẹ̀, kò sọ fẹ́ nìkan o, kò wí fẹ́ nìkan. Wọn bá ọjọ́ kan oṣù tí ò fi tà aláì, òun ò tẹ̀ mọ́ nǹkan tó ń ṣe fọlọ́run náà o, òun ò tẹ̀ mọ́ nǹkan tó dé o, òun ò tẹ̀ mọ́ kinní kan o, ni ó máa wá wíwí kúwí, ni ó máa sọ̀sọ́ kìsọ̀, ni ó wà ba Ìsìlámù ẹ̀jẹ̀, yóò ba ìmánì ẹ̀jẹ̀. Asni alallahi biha. Oore tọ́lọ́run bá ṣe fún ẹ, fi yìn lọ́hùn. Jókòó kó yìn lọ́hùn, pọ́lọ́hùn o, àmọ́ máa dúpẹ́ o, ó máa ṣeun o pẹ̀lú èyí tó ṣe fún mi. Èèyàn máa yin lọ́hùn ni.
وخصصها بالذكر إن كان هناك مصلحة.
Sọ jáde Tí kò bá ní kó bẹ́ẹ̀ ni o, lóore tí kò bá ní kó bẹ́ẹ̀, sọ jáde pé Ọlọ́run, ẹ wá bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣoore yìí báyìí fún mi. Nítorí ẹ̀ nínú súnà, béèyàn bá kọ́lé, èèyàn máa ń ṣe àpèjẹ. Èèyàn bá kó nírìn àjò, èèyàn máa ń pa àpèjẹ. Irúfẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀, èèyàn fi máa ń dúpẹ́ fọlọ́run. Ẹ̀rí.
وإلا فحدث بنعم الله على الإطلاق، فإن التحدث بنعمة الله داع لشكرها.
Bá a bá sọ ohun tọ́lọ́run ṣe fún wa, tá a bá fi ṣàfihàn, ń tọ́ka wípé à ń dúpẹ́ fẹ́ni tó ṣoore yìí fún wa ni.
وموجب لتحبيب القلوب إلى من أنعم بها.
Bó bá ń sọ bẹ́ẹ̀, ó máa fẹ́ràn ẹni tó ṣoore fún ẹ, ó máa fẹ́ràn Ọlọ́run, ó di dandan kó o máa fẹ́ràn ẹ. Èyí yóò máa ṣàlékún ìfẹ́ Ọlọ́run sí ẹ lọ́kàn.
فإن القلوب مجبولة على محبة المحسن.
Nítorí kò sí ẹni tó bá ṣe ní lóore, a máa ń fẹ́ràn ẹ̀ náà ni. Lásìkò tó ṣe wá lóore, ó fún ẹ lówó ni, ha, èèyàn ni o, ó sì fún mi lówó, ha, ó ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi. Ọkàn èèyàn máa ń fẹ́ràn ẹni tó bá ṣe ní lóore. Ọlọ́run ti dá a máa àdámá ní fọ́kàn.
ولهذا كان نبينا صلى الله عليه وسلم يحيا ليله كله في الثناء على الله عز وجل.
Ànábì wa Muhammad kana yuhyi laylahu.
ليله كله.
Ànábì wa máa ṣe ìhìyáwó léèlì. Kí ni máa ń jẹ́ bẹ́ẹ̀?
قيام الليل.
Gbogbo òru lànábì fi máa ń ṣe kìyàmù léèlì, ní fi máa ń sin lọ́hùn, fi máa ń yin lọ́hùn, fi máa ń pèrè Ọlọ́hun.
في الثناء على الله
Ẹ̀rí bẹ́ẹ̀ lànábì wa Muhammad máa ń ṣe.
صلى الله عليه وسلم. فعن عائشة رضي الله عنها قالت.
Àdísì wá látọ̀dọ̀ ìyá wa Aisha, Ọlọ́run kó bá wa yọ́nú sí, ó sọ báyìí wípé.
فقدت رسول الله صلى الله عليه وسلم ليلة من الفراش، فالتمسته فوقعت يدي على بطن قدميه وهو في المسجد وهما منصوبتان وهو يقول.
Ó ní mo fẹ́ oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad kù lórí bẹ́ẹ̀dì ńjọ́ kan. Ìrì níbo lànábì wa wà? Mo wá wá títí títí, mo wá rí i pé àṣé mọ́sálásí ni ànábì wà. Nígbà tí mo gbọ́wọ́ báyìí ló jẹ́ pé àtẹ́lẹsẹ̀ lọ́wọ́ mi kàn Ànábì wa Muhammad, ó ti forí balẹ̀ fọlọ́hun nínú mọ́sálásí.
وهو يقول.
Ànábì wa ń wí báyìí, ń sọ báyìí wípé.
اللهم.
Ọlọ́run ọba mi o.
أعوذ برضاك من سخطك.
Ọlọ́run, mò ń wá ìṣọ́rí níbi
سخطك، برضاك من سخطك.
Mò ń wá ìyọ́nú rẹ, ṣọ́ mi níbi ìbínú rẹ, má bínú sí mi.
وبمعافاتك من عقوبتك.
Mò ń wá àforíjì rẹ, má fìyà jẹ mí níbi àwọn àṣìṣe mi.
وأعوذ بك منك لا أحصي ثناء عليك.
Ìwọ gan ni mo fi ń wá ìṣọ́ o, ìwọ gan ni mo fi ń wá ìṣọ́ pé kó ṣọ́ mi níbi aburú. N lè yìn ọ́ tán, la uhsi sanaa alayka, n lè yìn ọ́ tán níbi gbogbo oore tó ṣe fún mi.
أنت كما أثنيت على نفسك.
Bí wọ́n gan ṣe yinra rẹ, mi lágbára láti lè yìn ọ́ tó bẹ́ẹ̀. Gbólóhùn tánàbí wa Muhammad sọ nìyẹn.
صلى الله عليه وسلم.
Allahumma A'udhu bi ridaka min sakhtik wa bi mu'afatika min uqubatik wa a'udhu bika minka la uhsi sanaa alayka anta kama asnaita ala nafsika. Gbólóhùn yìí l'Ànábì sọ.
صلى الله عليه وسلم.
Ọlọ́run má bá mi wí o, mo rí i pé mi ń ṣe tó o, forí ẹ̀ṣẹ̀ mi jì mí o, mi lè yìn ọ́ bó ṣe yẹ kí n yìn ọ́ o, bí wọ́n gan ṣe yìnra rẹ̀. Níta Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم
ń sọ fún wa nìyẹn. Náà.
وهذا حدث به الثقة من إخوانك على سبيل الشكر لا الفخر والتعالي.
Bọ́lọ́run bá ṣoore fún ẹ, tó bá fẹ́ sọ ọ́ jáde, sọ ọ́ lẹ́ni tí fi ń dúpẹ́ fọlọ́run, kì í ṣe pé ó fi ń ṣe fáàrí. Àwa ti ra mọ́tò tuntun, àwa ti kọ́lé tuntun, Ọlọ́run ti ṣẹlé fún wa, ti kọ́ àkọ́kọ́, àti ti tún kọ́ ìkejì, kódà a fẹ́ kọ́ ìkẹta nísìn pàápàá. Mùsùlùmí ìpè gbólóhùn yẹn, mùsùlùmí kì í pe gbólóhùn, mùmíní ìpè gbólóhùn bẹ́ẹ̀.
Tí ó máa wá fi oore Ọlọ́run fi ṣe fáàrí sáwọn ẹlòmíì, èèyàn yìí ṣe é kódà kò sínú wa mùmíní.
والثالث أن يستعمل النعمة ويسخرها في طاعة الله ولا يستعملها في سخط الله.
Ẹ̀kẹta bí tá a máa ń lo oore tọ́lọ́run bá ṣe fún yàn sí ni wípé lo oore yìí sí ìtẹ̀lé Ọlọ́run. Ibi tó ti rí ìyọ́nú Ọlọ́run ni kó lo oore tọ́lọ́run bá ṣe fún ọ sí. O ò gbọ́dọ̀ lo oore tọ́lọ́run ṣe fún ọ síbi tó ti rí ìbínú Ọlọ́run. Ẹ̀rí, má lo owó tọ́lọ́run fún ọ síbi tí ó ti rí ìbínú Ọlọ́run. Àlàáfíà tọ́lọ́run, gbogbo ohun tọ́lọ́run bá jogún fún ọ, o gbọ́dọ̀ lò ó síbi tí ó ti rí ìbínú Ọlọ́run. Èyí ní fi ń hàn wípé ò ń dúpẹ́ fọlọ́run. Gbogbo ẹni tó bá lo oore tọ́lọ́run ṣe fún síbi tí Ọlọ́run bínú sí, síbi tọ́lọ́run ò yọ̀ǹda sí, kèfèrí lélẹ́yìn, ó ṣe kèfèrí sọ́lọ́run níbi oore tọ́lọ́run ṣe fún.
وقال تعالى.
Ọlọ́run ọba àlékè ọlá ń sọ nínú Alukurani, ba'da a'udhu billahi minash shaitani rajim.
اعملوا آل داود شكرا.
I'malu ala Dawuda shukra. Ẹ̀yin ará ilé Dáúdà.
اعملوا آل داود شكرا.
Ẹ ṣiṣẹ́. Ẹ̀yin ará ilé Dáúdà, ẹ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́, iṣẹ́ yín kó jẹ́ wípé ẹ fi mọ̀ọ́rẹ́ fọlọ́run ni.
وقليل من
من ibadi shakur wa qalilun min ibadi shakur. Díẹ̀ lẹ́ni tí mọ̀ọ́rẹ́ fọlọ́run nínú àwọn ẹ̀dá. Aṣakúrù àti túmọ̀ rẹ̀ wá lọ. Díẹ̀ ní jẹ́
كثير الشكر.
Díẹ̀ ní mọ́ mọ́re fọlọ́run nínú àwọn ẹ̀dá Ọlọ́run. A kì í mọ̀ wípé Ọlọ́run ló ṣe é fún wa, a máa wá fi ṣe fáàrí sáwọn ẹlẹgbẹ́ wa. Ìwọ ò sínú àwọn ṣàkúrù o. Ibo lẹ wà ńgbà tọ́lọ́run ń kẹ́ mi? Ebe àjọ ń ṣe é ni. Àìmọye ẹni tó ṣe é jù ẹ lọ tí ò rí, àìmọye ẹni tó ṣe é jù ẹ lọ tí ò rí. Bọ́lọ́run bá wá ṣe é fún ọ, ń tọrọ pé kó fi dúpẹ́ fóun ni, kó lò ó síbi tó dáa, kó fi wáyọ̀nù tòun ni.
وقلنا لهم اعملوا شكرا.
Ọlọ́run sọ pé a sọ fún àwọn ọmọ Dáwúdà, àwọn aráalé ànábì Dáwúdà pé ẹ dúpẹ́.
عليه الصلاة والسلام. اعملوا شكرا على ما أنعم به عليكم في الدين والدنيا.
Ẹ ṣiṣẹ́ ká fi dúpẹ́ fún Ọlọ́run ọba lórí oore tọ́lọ́run ṣe fún yín, tó ṣe fún Dáwúdà, ó jẹ́ ànábì Ọlọ́run. Súlẹ̀mánà, ó jẹ́ ànábì Ọlọ́run, ó tún jọba, ó pàṣẹ fún gbogbo ayé pátápátá.
في الدنيا والدين.
Ẹ dúpẹ́ fún nínú oore ayé tọ́lọ́run ṣe fún yín. Ẹ dúpẹ́ fún lórí oore wípé ẹ̀yin ń ṣẹ̀sìn. Ẹlòmíín fi ṣe fáàrí ni ilé wa nílé Alukurani, ìmọ̀ bí Mọ́kà nílé tiẹ̀ wà, nítorí Mọ́kà làlùkùránì sọ̀kalẹ̀ sí gáàrò ìrọ́ yìí yóò ní ilé Alukurani ilé tiwa. Ilé wo ní ilé Alukurani? Kò kírun dáadáa o, kò kírun dáadáa, kò sí lọ́hùn dáadáa, ọtí ní mu. Wà ní ilé Alukurani ilé tòun, àbí ilé ibi tí wọ́n ti ń jẹ lèmọ́mù, lèmọ́mù àkọ́kọ́ ilé tòun. Èèyàn wá jẹ́ fáàrí? Kì í ṣe fáàrí. Oore ayé èèyàn fi máa ń dúpẹ́ fọlọ́hun ni, oore ọ̀run èèyàn fi máa ń dúpẹ́ fọlọ́hun. Ànábì Dáúdà alayhi salam, ànábì ni Ọlọ́run kẹ́ ó pọ̀, ìkẹ́ tọ́lọ́run kẹ́ ànábì Dáúdà ó pọ̀. Ọmọ rẹ̀ Sùlẹ̀mánà, ìkẹ́ tọ́lọ́run kẹ́ ó pọ̀. Àwọn eléyẹn Ọlọ́run fún wọn ní làákàyè kọjá.
ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي
وعلى والدي وأن أعمل صالحا ترضاه. Òun ni ànábì Dáúdà wá sọ fọlọ́run pé Ọlọ́run o, gbà mí láyè, أوزعني
أن أشكر نعمتك التي أنعمت علي.
Gbà mí láyè kí n lè dúpẹ́ oore tó ṣe fún mi, mo mọ̀ ọ́ lóore. N tó ṣe fún mi, mo mọ̀ ọ́ lóore. Báwọn ọmọ rẹ bá ń dìde tí wọ́n ń ṣe kìámù léèlì, táwọn ọmọ rẹ bá ń gbàwẹ̀, má fi ṣe fáàrí o, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
أنعمت علي وعلى والدي.
Èyí tó ṣe fún mi, tó ṣe fún àwọn òbí mi méjèèjì náà.
Ọlọ́run.
وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في
عبادك الصالحين. Èyí tó ṣe fún mi, tó ṣe fún àwọn òbí mi, Ọlọ́run gbà mí láyè kí n lè dúpẹ́ rẹ̀ fún ọ. Èèyàn máa tọrọ bẹ́ẹ̀.
وذلك بطاعته وامتثال أمره.
Èyí ni wípé kó fi tẹ̀lé Ọlọ́run ọba, kó ṣe ń tọ́lọ́run ọba rán ọ pé kó ṣe, ìdúpẹ́ fọlọ́run nìyẹn.
ففيه دلالة على أن الشكر يكون بالفعل كما يكون بالقول وبالنية.
Ìtọ́ka ń bẹ ń bí wípé ìdúpẹ́ fọlọ́run ọba yakunu bilifíìlì, a máa ń fi iṣẹ́ ṣíṣe ká ṣẹ̀sìn, a fi máa ń dúpẹ́ fọlọ́run. Kama yakunu bil qawli, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ jáde lẹ́nu pé Ọlọ́run a dúpẹ́ fún ọ o lórí oore èyí tó ṣe fún wa, wàbí níyà. Èyàn tún máa ń rò ó lọ́kàn, èyàn máa ń dà níyàn pé ah, Ọlọ́run, mo mà dúpẹ́ fún ọ, tó jẹ́ pé láàrin ìwọ àtọlọ́run òun ni yóò wà.
فالله أمر آل داود بالعمل شكرا.
Ọlọ́run ọba ó pa àwọn aráalé ànábì Dáúdà láṣẹ pé ẹ ṣiṣẹ́ kẹ́ fi dúpẹ́ fẹ́mi Ọlọ́run.
فهناك شكر القول
Wa shukru
وشكر العمل.
Ìdúpẹ́ pẹ̀lú gbólóhùn ẹnu, ìdúpẹ́ pẹ̀lú iṣẹ́ ọwọ́ ń bẹ tó fi dúpẹ́ fọlọ́run.
لذلك قال اعملوا.
Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe sọ pé ẹ̀yin mọ̀lú, ẹ ṣiṣẹ́ o, ẹ ṣiṣẹ́ lórí tọ́lọ́run ọba ṣe fún yín.
ولم يقل قولوا شكرا.
Ọlọ́run sọ pé ẹ sọ ṣúkúrán, ẹ ṣeun o, rárá o, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
لأن الشاكرين بالعمل قلة.
Nítorí àwọn ẹni tí wọ́n ń fi iṣẹ́ ṣíṣe fi dúpẹ́ fọlọ́run wọ́n kéré. Ah, ah, bàbá tí ń foore ńlá lẹ̀, bàbá yín ó fi oore gidi lẹ̀ léyìí tí àwọn bàbá àwọn ẹlòmíì ò fi sílẹ̀ fáwọn ọmọ wọn. Ẹ̀yin wá jogún ọlá, ẹ wá jogún iyì, ẹ wá jogún ìmọ̀, ẹ wá jogún àpọ́nlé. Iṣẹ́ lẹ́ṣẹ̀ lẹ́ẹ̀fi dúpẹ́ fọlọ́run.
لذلك ذيل الآية بقوله وقليل من
Min ibadi ash-shakur. Nítorí ẹ̀ lọ́lọ́run ọba ó fi sọ nú gbólóhùn yìí wípé wa qalilun min ibadi ash-shakur, wa qalilun min ibadi ash-shakur. Ọ̀pọ̀ o, kò wọ́pọ̀ ẹ̀ nírí láwọn ẹni tí wọ́n mọ oore fún Ọlọ́run lórí oore tọ́lọ́run ti ṣe fáwọn bàbá wọn, tí wọ́n wá bá oore ńlẹ̀, tí wọ́n wá ṣiṣẹ́ kí wọ́n fi tún ṣe. Wọ́n lè máa fara wọn lẹ́sẹ̀, wọ́n máa wọ́ra wọn lápá, ó ní jókòó ńbẹ̀, ó ní ṣe kíní ńbẹ̀, ó ṣe kíní gan. Qalilun. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
آمين. فهذه حقيقة الشكر.
Eléyìí ni ti ń jọ pẹ́ pàdúpẹ́ fọlọ́run.
ظهور أثر نعمة الله على لسان عبده.
Kí ẹrú ó fi hàn látòrí ahọ́n rẹ̀ wípé Ọlọ́run ṣoore fún mi.
وثناء واعترافا.
Kó yin Ọlọ́run, kó dá a mọ̀.
وعلى قلبه.
Kó sì fi sọ́kàn rẹ̀ pọ́lọ́run ṣe mí lóore.
شهودا ومحبة.
Kó jẹ́rìí bẹ́ẹ̀, kó sì wá fẹ́ràn Ọlọ́run pé ha, èmi ló ṣe èyí fún, àwọn èèyàn sì pọ̀ láyé o, ṣùgbọ́n o wá ṣà wá lẹ́ṣà ló ṣe èyí fún wa. Ọlọ́run o, amóore fún ọ, a sì fẹ́ràn rẹ.
وعلى جوارحه.
Oríkèéríkèé ara rẹ kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa fi hàn wípé Ọlọ́run ṣe ọ́ lóore, àwọn òbí fi oore ńlá lẹ̀ fún ọ.
انقيادا وطاعة.
Tẹ̀lé, fi tẹ̀lé Ọlọ́run, fi gbọ́ràn fọlọ́run.
فمتى عدم منها واحدة.
Màtá ń dìmà.
فمتى عدم منها واحدة اختل من قواعد الشكر قاعدة.
Aha. Gbogbo ohun tá à ń kà fúnra wa yìí nínú àwọn orígun ọpẹ́, gbogbo ìgbà tá a bá ti ṣe àfẹ́kù orígun ọ̀kan nínú àwọn orígun mẹ́tẹ̀ẹ̀ta yìí, ǹjẹ́ òpó kan nínú òpó ọpẹ́ ó ti wó.
اختل من قواعد الشكر.
Pópó kan bá sì wó nínú òpó mẹ́ta, mo rò pé méjì tó kù òun ò lè fẹsẹ̀ múlẹ̀ mọ́, yóò wó sẹ́gbẹ̀ẹ́ kan, ó sì ti ọpẹ́ rẹ̀ ti wó.
Náà.
Fadlu shukri wa shakirina.
A sọ díẹ̀ nínú ọlá tí ń bẹ fún ọpẹ́ àtàwọn ẹni tí ń dúpẹ́, ọlá tọ́lọ́run ọba ṣe fún wọn.
Ashukru sábàbun azimun li subuti ni'am wa ziyadatuha. Qala ta'ala: wa iz ta'azzana rabbukum la in shakartum la azidannakum wa la in kafartum inna azabi lashadid.
Ọpẹ́ ó ń jẹ́ okùnfà fún pé kí oore tọ́lọ́run ṣe kó tún fẹsẹ̀ múlẹ̀.
La in shakartum.
Ọpẹ́ ní máa ń jẹ́ kó fẹsẹ̀ múlẹ̀. Ọpẹ́ ní máa ń jẹ́ kó lékún, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ pé mo ṣànọ́ǹsì fún wọn wípé ọba yín ṣànọ́ǹsì wípé láì
shakartum
lazidannakum wala in kafartum inna azabi lashadid. La wallahi, mo búra fún yín, in shakartum, tẹ́ ẹ bá mọ̀ọ́re, tẹ́ ẹ bá dúpẹ́, bá a ṣe ń kà á bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, a lè kà á tán wọ́n báyìí, tẹ́ ẹ bá tá a bá kà nú ẹ̀, ẹ gbọ́, ẹ tún gbọ́, tẹ́ ẹ bá dúpẹ́ fọlọ́run, lazidannakum, ń ṣàlékún ẹ̀ fún yín, ń ṣàlékún oore fún yín.
Wala in kafartum.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe alẹ́ àkókò nàkí, tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá mọ̀ọ́re fọlọ́run, iná tàbí láṣẹ ní gbogbo yín ní papọ̀ ní jẹ níyà. Tẹ́ ẹ bá mọ̀ọ́re fọlọ́run, èèyàn máa mọ̀ọ́re fún Ọlọ́run ọba ni, kọlọ́run ọba aláàánú kó ṣe wá ní ẹni tó mọ̀ọ́re. Wọn bá díẹ̀ tá a lè sọ nínú ipò àti pàtàkì tí ń bẹ fún ká mọ̀ọ́re nínú ìsìláàmù, òun náà ní nítorí àsìkò náà ó kúrú ó pọ̀. Èyí tá a wí, kọlọ́run ọba kó fi sí mizan hasanati ẹni tó wí àtẹni tó gbọ́. Ọlọ́run má ṣàìṣe bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣe wá lẹ́ni tí ó máa dúpẹ́, má yà wá láláì mórí. Ọlọ́run má yà wá láláì mórí o. Ọlọ́run má ṣe wá láláì mórí. Ọlọ́run sì í ṣèyàn láláì mórí, èèyàn ní í ṣe rẹ̀ láláì mórí, nítorí Ọlọ́run kì í ṣe ní tí ọ̀dà, nǹkan dáadáa lọ́lọ́run máa ń ṣe. Ọlọ́run má ṣàì fi wá mọ̀nà o. Ọlọ́run fi wá mọ̀nà, ṣe wá lẹ́ni tí ó máa dúpẹ́ fún ọ lórí orí rẹ̀. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salam ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Tó bá dàbí àwọn ahamiyati àwọn wa, àwọn ahadis, àwọn ìpínlẹ̀ òun ni wọ́n mú wa ọ̀tá tó níbi.